Ìlú ló láró. Káforí Jágò, káforí jẹ́gan ló sọ ẹ́ dolùkọ́ àgbà wọ márùn-ún tí a tún fi fún ẹ. Òun pìtàn bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the international chartered world learned. Olóńgìní kódà tiẹ̀ kárí ẹni tọ́lọ́ ò ṣe bàbá ojú tó lé o. Olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé, ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Óò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ máa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ kọ́kọ́ máa bá wa tẹ love, like, ẹ sì máa comment torí bóyá wọ́n tó ti ń flag wa ní bí network ni. Lóòótọ́ network ọ̀dọ̀ tí wọ́n ò dá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo ìgbésẹ̀ la sì gbé, network yẹn ò dá. Náà la fi ń rọ gba àwọn ilé iṣẹ́ ìtàkùn ìbánisọ̀rọ̀ kí wọ́n gbìyànjú, wọ́n já ewé sóbì. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí máàsì wọn wà ó ti ń jìnnà sí ibi táwọn èèyàn wà. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń fẹ̀ sí, ilé tí ń pọ̀ sí, so eléyìí ń ṣe akùdé ńlá. Àwọn máàsì tí wọ́n ti ń lò láti bí ọdún bíi 10, 20 ọdún náà ni wọ́n ń lò tí wọn ò ṣe àfikún rẹ̀. Eléyìí sábà ń fa kùdìẹ̀kudiẹ nípa network lílò, ó ń fa kùdìẹ̀kudiẹ nípa network lílò. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, Laji Abbas ní orúkọ tèmi, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, òbùrìnbùrìn dáná tàn sí jù dáná tàn sí gbó bàbá ojú tó lé. Èmi á máa pé ìtàn wúwo ju irin lọ. Ojúlówó ìtàn ni ẹ máa gbọ́ lórí ètò Ìtàn Yorùbá tí kì í ṣe àlọ́ tàbí àròsọ. Tí kì í ṣe àlọ́ tàbí àròsọ. Bá a ṣe ń bá bọ̀, a kọ́kọ́ tọrọ gáfárà pé ká má bínú. Ọ̀pọ̀lọpọ̀ kùdìẹ̀kudiẹ náà ló wáyé, ló fà á. Ẹ̀ẹ̀kejì, ojú òpó tí ò da, bàbá fẹ́ ṣètò, á ti wà ní stúdíò, a rí pé ojú òpó ò da lórí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n tí à ń bá bọ̀. Ìdí nìyẹn tá tó fi gbé sí ọwọ́ oní ìdájí àbí àárọ̀ kùtù, pé ká lè yanjú apá tó kàn, ká bá lè wá máa pète ìtàn ńlá míì tí a tún bẹ̀rẹ̀. Tí a bá gbàgbé, àwa tí a ti ń bá wa bọ̀ tipẹ́, a rí pé ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n ni à ń bá bọ̀. Léyìí tí a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. A dúpẹ́ gidi gan ni. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn sí wa wípé ojú òní ti ìran Yorùbá, ká lè rí ìtàn ńlá náà sọ, ká sì lè kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Mo sì pàwọ́ náà rí dimension tí a gbé ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n gbà, tá a fi ń so àná wa pọ̀ mọ́ òní, tá a sì ń fi òní taná sí ọ̀la kó bá lè yé wa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa a mọ ibi tá a ti ń bọ̀, débi tá a mọ ibi tá a dé dúró, débi tá a sì mọ ibi tí à ń lọ. Ká sì mọ ohun tó ń fa wàhálà àti ìyọnu ńlá fún wa nílẹ̀ Yorùbá. Tí a bá lè rí ọgbọ́n kọ́, A lè rí ìjókòó jó, a sì lè bára wa sọ òdodo ọ̀rọ̀. Tí ààrẹ òpìtàn tí ń fi ìtàn sọnù tá a sì fi ń ṣe àgbélárugẹ ilẹ̀ Yorùbá. Bákan náà lánàá, àwa tá a bá wo ètò ti àná, a sì ń rọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ẹ gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ Mufti Tàún Ìwó, ẹ gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ Mufti Tàún Ìwó, àti pàápàá sì ń rọ gbogbo ẹ̀yin gómìnà àti ìjọba wa nílẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe òfin tẹ́ ẹ gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, ẹ pera yín, ẹ gbé ìgbésẹ̀ akin, yálà lórí sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Facebook ní o, sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò ní o, yálà o ẹlẹ́sìn ní o, ìjẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ìjẹ́ ẹlẹ́sìn Islam, ìjẹ́ ẹlẹ́sìn Christianity, èsì jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lásán, ká kóra wa níjọ̀nà ìjánu tá a máa sọ. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí wọn ò gbèsùgbẹ̀gbà, bó bá lè bàjẹ́ kó bàjẹ́, bó bá lè dàrú kó dàrú nípa ọ̀rọ̀ tí wọ́n máa sọ. Nígbà tí Mufti Tàwọn Ìwó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná tó ní wípé tí a play fún wa lánàá, tó ní wípé àwọn ṣetán láti máa ní ọba tàwọn táwọn máa pè ní Mulikul Islam, kí àwọn èèyàn kí wọ́n kọ ààfin lẹ̀. Ó ń gbé àwọn èèyàn dìde, ó ń bá àwọn ọba ilẹ̀ Yorùbá, ó ń bá wọn wá ọ̀tá, ó sì ń ṣe ìpolongo fún ìkọlù àwọn ààfin ilẹ̀ Yorùbá nù àti dídá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ń ṣe ìpolongo ẹ̀ pé àwọn ọmọ dá ààfin tàwọn lẹ̀ táwọn sì máa pè ní Múlíkù ọba mùsùlùmí. Ìyẹn ni wípé ọba òdì méjì, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lọ́ọ̀ṣì emir. Ẹ rí i pé Olúwo ní bá wọn pàjùbà rẹ̀ tọ́lọ́run ò sì fún Olúwo fún rẹ̀ ṣe. Olúwo lọ́wọ́ kọ́ pé rẹ̀ ní emir tọ́lọ́run ò fún ṣe, torí pé sàtífíkẹ́ẹ̀tì tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé lọ́wọ́ wọn ò kọ́ emir sí, ọba Olúwo ni wọ́n kọ sí. Bákan náà ló ní pé tàbí káwọn máa lo àwọn ìmáàmù ìlú, àwọn máa pè ní Amirul Mu'minin. Ìdí nì tó fi ń dá ìjọ lẹ̀ káàkiri gbogbo ibi táwọn ìjọ wọn bá dẹ̀ wà, wọ́n máa ń ta kété wọn yìí bá ìmáàmù tó bá jẹ́ ìmáàmù àgbà ìlú ṣe tí ń bẹ ní abẹ́ rọ́bítà. Wọ́n dá jímọ̀ tí wọ́n ní, wọ́n dá yídì tí wọ́n rí ni wọ́n á dá ní lọ́tọ̀ tí wọ́n á máa dá kí. Léyìí tí kò mú ìṣọ̀kan gan wá nínú Islam, kò mú ìṣọ̀kan báyìí wá fún Islam. Torí náà à ń rọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ pé a sì ń rọ àwọn òṣìṣẹ́ aláàbò DSS. Inú mi dùn, mo gbọ́ pé àwọn ọmọ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé wọ́n ti bẹ̀rẹ̀ petition láti kọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn òṣìṣẹ́ aláàbò DSS àti ọ̀gá ọlọ́pàá pátá, torí pé bí ọ̀rọ̀ ti Yusuf tó dá Boko Haram ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nì, tó di wípé náà ni ọ̀lọ́ ńlẹ̀ tán dòní tí ẹgbẹ́ míì tó ń dìde tí míì tó ń wọ̀. Nígbà téèyàn ń sọ wípé àwọn ọkọ̀ ààfin lẹ̀ fún àwọn ọba, àwọn sì lọ dá ọba tàwọn lẹ̀. Ìjọba kan ò lè gbà ó kí ìjọba ó pé méjì nílùú. Nígbà táwọn kan dán wò tán láwọn fẹ́ gba ìjọba mọ́ gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́, ojú ẹsẹ̀ ni àwọn ológun lọ tí wọ́n sì fi imú kàtà òfin, tí wọ́n mọ̀ pé nǹkan jura wọn lọ, ojú ẹsẹ̀ làwọn ológun lọ. Torí náà la fi ń rọ̀ wá, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba àti ẹ̀yin ìkan nípínlẹ̀ Ọ̀ṣun àti nílẹ̀ Yorùbá, lásọ lọ́rùn pàkà ó tó àpérò ọmọ eriwo. Wọ́n ní ká mọ̀ fún yín lépè mọ́. Béèyàn bá ṣiṣẹ́ àdúà tí wọ́n bá ń ṣépè fún kò lè mú, bẹ́ẹ̀ bá sì ń ṣiṣẹ́ èpè tẹ́ bá ń ṣàdúà fún tẹ́ ń wúre fún, èpè náà ni ó máa jẹ́ tiẹ̀. Àrò gbẹ̀yìn alágbára àti ẹ̀yin ọ̀tọ̀kùnrin nílẹ̀ Yorùbá, ẹ dìde sí ẹ jẹ́ ká tó tó kíní yẹn gbọ́ káwọn èèyàn tí ò gbọ́ lánàá bá lè gbọ́. Ọba ló ń bá rí pọ́gọ́rùn. Ẹ gbọ́.
Kọ́ máa gbé àwọn ẹgbẹ́ rẹ̀ sáfìn rẹ̀. Ìjọba fatiwa rẹ̀ o, ẹ̀yin ọba mùsùlùmí ká máa pè ní mọ́lùkù mùsùlùmí.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀rọ bá àtúntẹ̀ náà fún. Òṣèlú burú bẹ́ẹ̀. Tẹ́ bá ní ìjọba ni o. Tàbí ká ẹ̀ pé ìmáàmù yín kó ti pè é kejì. Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ìmáàmù.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ẹ̀yin ọba mùsùlùmí kẹ́ ẹ kọ́ ààfin tiẹ̀ náà fún kó máa jẹ́ mọ́líkùlì mùsùlùmí, ọba mùsùlùmí. Èyí ò ní pé ọba tíjọba fọwọ́ sí, ìjọba orí ìjọba ò pé, ìjọba dídìnrìn, ìjọba ò gbádùn. So òun lọ́gbọ́n ẹni tó gbẹ́tọ́ lẹ́nìkan ọ̀gbọ́n ní kí wọ́n dá tiwọn náà lẹ̀. Ó dẹ̀ ń sọ publicly. Ẹni tí ń sọ̀rọ̀ ìlú Ìwó ló wà o. Ṣe mọ̀ pé béèyàn bá wà ní abúlé, Wọ́n ní bọ́mọdé ọ̀bá dóko bá bẹ́ẹ̀ nìkan rí, yóò ní kò sóko ẹni tó tóko bá bo òun kò kú òní wo tó ti ń dá wàhálà alẹ́ yìí o. So gbogbo àwọn àáfàá tí ń bẹ lábẹ́òkúta, gbogbo àwọn àáfàá tí ń bẹ lẹ́kọ̀ọ́, gbogbo àwọn àáfàá tí ń bẹ ní kábẹ́ẹ̀ láti Ìlọrin gan, ká lọ Kogi, ká lọ sí Oǹdó, ká lọ sí Ọ̀ṣun, ká lọ sí Èkìtì, ká lọ sí Ìbàdàn tó fi wọ Ṣakí, gbogbo àwọn àáfàá tí ń bẹ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. So àwọn èèyàn ò ní làákàyè, ẹni tó gbọ́n jù ní òun ló gbọ́n jù la fi ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ ọkùnrin yìí ó tó kẹ́ ẹ gbé e.
Ẹ̀yin ọba mùsùlùmí ká máa pè ní mọ́lùkù mùsùlùmí ẹ̀rẹ̀ bá àtúntẹ̀ náà fún.
Ṣe gbọ́?
Òṣèlú burú bẹ́ẹ̀. Tẹ́ bá ní ìjọba ni o. Tàbí káwọn pé ìmáàmù yìí kó ti pè é kejì. Ọ̀dọ̀ bẹ́ẹ̀ ìmáàmù. Ìmáàmù gbogbo ìlú wọn ní ìmáàmù ẹ̀sìn pé èkejì kí ni ọdún àmì òní mú mi ni. Ẹ̀rọ má di àná. Àfi olóyìn kúrú.
Ṣe gbọ́?
Àfi ọ̀tọ̀ ọlọ́run. Àfi ọjọ́ ṣòfò.
Ṣe gbọ́? Ọba nu ọba ní bá wí wọn.
Ọba tó bá yìí pé àti ṣẹ̀ṣẹ̀ àti tradition nǹkan kan náà ni ẹ má dọ̀gbọ̀ ẹ̀ mọ́. Ọ̀ọ́nì ọba àwọn ẹgbẹ́ rẹ̀ ni nílùú ẹ̀ àbáwọn.
Àwọn olóńpè yà wà lórí prógámù
Majority mùsùlùmí lónìí.
Ẹ má bínú, àwọn tó ń pè é bóyá wọ́n fẹ́ dá sétò ni, a sì lè gbà kọ́ lórí ètò, a lè gbà kọ́ lórí ètò.
Majority mùsùlùmí lónìí. Olúwo la lè ṣe ọ̀gá wa, olúwo kì í ṣe ẹgbẹ́ ọ̀nà.
Ṣé ẹ gbọ́?
Kì í ṣe ẹgbẹ́ ọba kankan nílẹ̀ Yorùbá yìí. Àwọn tó lè jù lọ wọn lè wà ní kí north. Wọ́n sì fi jù lọ náà lẹ̀sìn. Wọ́n bá bọ̀ bọ̀ nìkan lọ́wọ́ bọ̀ wọ̀ ọ̀bẹ ọ̀sà láàfin ìhun owó òṣìṣẹ́ òṣà. Ọmọ gbọ̀ngàn.
So àti mẹ́rin tó ń ràn Olúwo ni olórí gbogbo ọba ńlẹ̀ Yorùbá náà lolúwo náà ṣe ń pa àlọ́ yìí pé ilé Ìwó ni ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́rọ̀ bòmí lèyùn. Ẹ jẹ́ á parí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n tó bá ṣeé ṣe kí n kẹsẹ̀ bọ́. Àwa sì rí pé yòó ó gbèrègbè yòó táwọn òṣìṣẹ́ aláàbò bá ti ṣiṣẹ́ wọn á fi ilẹ̀ fún wọn. Torí wípé ìbéèrè tá a béèrè lọ́wọ́ ìjọba ni pé ǹjẹ́ ìjọba ń ṣe tí ìlú ń fẹ́, ìjẹ́ ń ṣe tí a rán wọn. Èèyàn ń sọrú ọ̀rọ̀ báyìí tó lè dà lúrú, tó lè dá wàhálà alẹ̀, ó sì ń pe rẹ̀ lólórí ìjọ, ó sì lẹ́yìn lẹ fún un ní sàtífíkẹ́ẹ̀tì ipò ń wà rẹ́gísítà, so ń tẹ́ ẹ fún níwèé ẹ̀rí sí òfin tẹ́ ẹ kọ́ bẹ̀ fún nu. Wọ́n ní a mọ̀ sí pé fún yẹ̀yìn tẹ́ ń darí wa o, àmọ́ tẹ́ ẹ bá fẹ́ gbèpè ẹ gbégbèsè lé lórí. Tẹ́ ẹ bá fẹ́ kàtó bọ̀tán yín ọ̀dà, àmọ́ tẹ́ ẹ bá fẹ́ kàtó bọ̀tán yín ọ̀dà, ẹ máa wòran kọ́ máa bàlújẹ́, kọ́ máa dà lúrú ìṣó. Nígbà èèyàn ń sọ̀rọ̀ eléyìí lẹ́nu tó fẹ́ dá wàhálà alẹ́ ńlẹ̀ Yorùbá, wọ́n sì ti ń káwọn ọmọ jọ. Ẹ̀gbọ́n ti sọ́nà rí pé káwọn èèyàn àwọn làwọn ọmọ àwọn tírénì wọn kí wọ́n lọ máa kọ́ bí wọ́n ṣe ń yìnbọn. Ta lẹ fẹ́ pàṣẹ gàlà ni wá ni àbájọ túùkù. Ẹ jẹ́ wá máa kí wa kó àbọ̀ sí orí agbàgbé níta torí ẹ̀wá ìta gangan apàtẹ ìtàn mọ́kúta. Ká máa rán wa létí pé ìtàn ńlá kan là ń bá bọ̀ tá a pè ní ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. Bọ̀ àforíjì mi. Ọ̀dà tá a bá ti gbàgbé ká rán wa létí wípé apá 17 la bá ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n dé kó tó di wípé nẹ́tíwọ̀kì ń dà wá láàmú.
Lólu ọmọ ẹ̀ṣọ́ kò yí mo kí yín ẹ̀ mà kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ǹlẹ́ ọmọ ẹ̀ṣọ́ kò yí.
Láì gbàgbé pé mo ṣàlàyé pé Abẹ́òkúta lábẹ́ akọni Sódẹkẹ́ tó ń ṣe olórí Abẹ́òkúta, olórí àwọn Ẹ̀gbá, bó ṣe gbé ogun lọ láti gba ìlú Ọ̀tà Àwórì.
Ọmọ ẹrù ọfà. Ọmọ adíjú apópìrí tí dágbọ́ ọfà sọ́kun. Ọmọ afọ̀fún yọ̀yọ̀.
Mo jẹ́ ká mọ̀ pé ọmọọba Kòsọ́kọ́ ní Èkó ọwọ́ àtìlẹ́yìn Ìbàdàn wípé Ìbàdàn ẹ gbà wá o, ẹ gbà wá o lọ́wọ́ àwọn Abẹ́òkúta.
Tí dágbọ́ ọfà lẹ̀. Ẹ̀yin ọmọ Ìkòyí ẹ̀yin dà.
Mo jẹ́ ká mọ̀ yìí pé Olúyẹdùn tí ń ṣe olórí Ìbàdàn, Báyìí ni ó ṣe gbé akọni àti ọ̀tún òsì Kakanfò rẹ̀, ìyún Olúyọ̀lé, ó gbé dìde láti lọ ran ìlú Ọ̀tà lọ́wọ́. Olúyọ̀lé gbéra, ó dúró ní Ìpara, ó sì rán Ṣẹ́ríkí Inákojú àti akọni Eléèpo, ó rán wọn lọ sí ìlú Agéríge tí ń ṣe ilẹ̀ Àwórì. Láti bẹ̀ ni wọ́n fi ṣe ibùba, láti bẹ̀ ni wọ́n ṣe ń gbógun lọ sí Ọ̀tà láti lọ dáàbò bo Ọ̀tà lọ́wọ́ akọni Sódẹkẹ́ àti àwọn Ẹ̀gbá Abẹ́òkúta lápapọ̀.
Bí wọ́n bá ń kí ní lọ́mọ gbélégbègbè ọmọ kókó gbéjù gbẹ́gi igbó lolúkòyí gbé, wọ́n kì í gbé gbòòrò Ìkòyí mo rò.
Ṣé ìgbàgbé pé mo padà sí Ọ̀yọ́ ní apá 17 nípa Aláàfin Amodó tí mo ṣàlàyé nípa gbogbo ìgbésẹ̀ rẹ̀ àti ìlàkàkà rẹ̀.
Ọmọ ẹrù ọfà.
Mo ṣàlàyé fún wa yí pé ọgbẹ́ ọkàn iná ni ó pa Aláàfin yìí o, a sì àbẹ̀sùgbẹ̀gbà amú Akẹyọ Olúewu àfijẹ́ Aláàfin Ọ̀yọ́.
Lọ́jọ́ Olúkòyí kú, wọn ò rí lẹ́gbẹ̀ẹ́ sí gbẹ̀dọ̀ òrìṣà ńlá lolúkòyí sì kú sí.
Ṣe rántí bó ṣe lọ sí Ìlọrin àti bí Emir Shita ṣe gba gbẹ̀du kúrò níwájú Aláàfin Ọ̀yọ́ tó ní pé ọba yìí pé méjì o, òun Emir Shita onìkan ni ọba ńlá ní gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí.
Olúkòyí ọmọ ẹrù ọfà. Wọ́n gbé Olúkòyí kẹ̀kẹ̀kẹ̀, ó di wọ̀ níta gbangba, wọ́n pẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí.
Mo ṣàlàyé fún wa pé ní fún ìgbà kejì Emir Shita tún ní kí Aláàfin Olúewu ó wá ní ìparí ààwẹ̀, àmọ́ tí ó kọ̀ jálẹ̀ tó lóun ò lè lọ yí pé àbùkù kì í kanni lẹ́ẹ̀mejì.
Olúkòyí mọ́ àgbèdègbèdè Olúkòyí ló tún bí àtàrí Olúkòyí ò tún bẹ̀. Wọ́n tún gbé Olúkòyí, ó di wọ̀ lọ́ọ̀dẹ̀.
Bákan náà mo ṣàlàyé fún wa yí pé Aṣípa àti Basọ̀run wọ́n pàpà lọ sí ìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ ń lo ìmọ̀ díẹ̀ ń bẹ̀ wọ́n. Lẹ́nu ọjọ́ mẹ́ta kan mo gbọ́ táwọn kan sọ yí pé kò sí oyè Aṣípa nínú oyè àwọn Ọ̀yọ́ Mèsì. Wọ́n nígbà tí wọ́n dé Ọ̀yọ́ Àtìbà ẹni Aláàfin kírètì, Aláàfin Àtìbà kírètì oyè Aṣípa. Àwọn tó sọ bẹ́ẹ̀ wọn ò ní mọ̀, aláàbọ̀ mímọ̀ ni wọ́n. Aṣípa ti wà tipẹ́ lájọ́ tá a ti dá Ọ̀yọ́ lẹ̀, oyè Aṣípa ti lé ní 800 years tí wọ́n ti ń jẹ Aṣípa bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ lọ béèrè tán, kẹ́sì lọ béèrè kí ni ojúṣe Aṣípa nínú àwọn Ọ̀yọ́ Mèsì àti àwọn Aṣípa tó fi ẹ̀mí wọn kín fún Aláàfin lójú ogun kó tó di pé adé àgọ́ ọ̀já tó di Ọ̀yọ́ lónìí. Ẹ má béèrè tẹ́ ẹ mọ́kànjá mọ́ ẹlòmíì ọkàn jáde yọkàn sọ̀rọ̀ láì ní lẹ́rìí kankan. Àti ìdé àgọ́ ọ̀já o, Aṣípa nìtàn mẹ́nu báyìí.
Wọ́n pẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí mọ́ àgbèdègbèdè Olúkòyí ló tún bẹ̀ àtàrí Olúkòyí ò tún
Ṣé ẹ gbàgbé pé lẹ́yìn ìgbà tí wọ́n ti Ìlọrin dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá àpárá níwájú Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ń ròyìn bí Ìlọrin ṣe rí fún Aláàfin Ọ̀yọ́. Ibẹ̀ la bá dé ibi tá a bá ìtàn ńlá ìdénú nìyún ní apá 17 kó tó di wípé nẹ́tíwọ̀kì ò já gbádùn. Ẹ jẹ́ ẹ kú àbọ̀ sí apá 18 tí ń ṣe ìparí ìtàn ogun ńlá, ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ìtàn tí gbogbo ọmọ Yorùbá ti ń gbọ́ bọ̀, tí wọ́n sì gbà yí pé àwọn rí tí wọ́n dì í mú, wọ́n sì ń rí ẹ̀kọ́ kọ́ nínú ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ìtàn ńlá tí à ń bá bọ̀ yìí. Ẹ kú àbọ̀ sí apá 18. Òní la parí ìtàn yìí pẹ̀lú ògo Ọlọ́run. Òní la parí ìtàn yìí pẹ̀lú ògo Ọlọ́run. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n mú nǹkan bọ̀, wọ́n tú àpò wọn, wọ́n fa nǹkan yọ, wọ́n bá lanu kó tó. Yorùbá wípé àìfàgbàfẹ́ nìkan ni òjáyé ogún. Àwa náà ti rí bí àwọn bàbá wa bí wọ́n ṣe lo ọdún 18th century wọ 19th century. Àti rí pé náà páyín keke nílẹ̀ Yorùbá wà ní gbogbo àsìkò iná ṣáájú láti ìparí 18th century, ìyún ní ọdún 1897, ẹni Usman Dan Fodio lòun náà ti ń dá kelúkelú nílẹ̀ Haúsá, tó bẹ̀rẹ̀ látòrí ilẹ̀ Gòbírí, tẹ́ sì bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀ wọn. Lásìkò tẹ́lẹ̀ yìí lọ, ìbáṣepọ̀ ń bẹ láàrin àwọn Fúlàní, wọ́n ń ránra wọn káàkiri láti máa gbalẹ̀, láti máa jẹ gàba. Èyí tí Álímì náà gbé sẹ́mìírìn nílọrin tí ọmọ rẹ̀ Abdulsalami bá gbé e débi tọ́lá pẹ̀rẹ̀ kí Sàlámì ó tó wá bọ̀ fún Ṣítà lásìkò tá à ń sọ yìí. Báṣọ̀run àti Àsìpá jẹ́ káláàfin ọmọ yìí pé ọba lásán ló jẹ́ lọ́yọ̀ọ́, kò láṣẹ ọba lẹ́nu. Aláàfin pàṣẹ pé kí wọ́n má lọ sí Ìlọrin. Wọ́n kọ̀, wọ́n lọ, wọ́n tó wáá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Aláàfin pa á. Wọ́n ròyìn bí Ìlọrin ṣe rí fún Aláàfin, ẹ̀mọ̀pá Aláàfin òkú dé Ìlọrin rí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ròyìn níbi tí wọ́n ti gba ìgbẹ̀du ìlú ṣẹ̀ǹbáyé tí wọ́n gbà á lẹ̀, níbi tí wọ́n ti rán ni wá pé kí wọ́n wá kó gbogbo nǹkan ìṣúra tí ń bẹ láàfin Ọ̀yọ́. Mẹ́wàá ṣẹlẹ̀ Yorùbá lọ́wọ́, ṣùgbọ́n tá a bá ṣe fúnlẹ̀ Yorùbá á mọ̀ rántí. Ẹ má bá wa tẹ lọ́fẹ̀ẹ́, má bá wa tẹ like, bóyá flagging àti gbogbo ẹ̀ ní wọnú ara wọn. Ìlọrin ó wá bẹ̀rẹ̀ sí ní bínú wà yìí sí Aláàfin Olúewu wípé èmi Emir Síta ránṣẹ́ pé Aláàfin, Aláàfin ní ó ń gbá lórí òun kọ̀ wá, irú àrífín wo nu ó ń palẹ̀ ogun mọ́. Aláàfin Olúewu ní ó wá wò yí pé ṣé bá ṣe máa bá lọ ní àjèjì yóò ti wá máa pàṣẹ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, à ń pe kínní lọ́wọ́ ẹ̀ ó lárónù. Wọ́n bẹ̀rẹ̀ láti Ìlọrin, gbogbo ilẹ̀ Gbómìnà wọ́n ti gbà, wọ́n ti gba gbogbo ilẹ̀ Èkìtì, wọ́n fẹ́ gba Ògbómọ̀ṣọ́, gbogbo ìlú tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, àwọn ìlú tó súnmọ́ Ọ̀yọ́ wọ́n ti gbà. Bẹ láti lọ láti kọ ìpàkọ́sọ̀tà alé ká lọ dojúkọ̀tà òde yóò ṣòro. Àlẹ́yìn ọmọ Yorùbá, ẹja nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o. A fẹ́ ra prepaid meter, gbogbo ìgbà wọ́n máa pariwo ọ̀fẹ́ ní o, 150. Àní bínú ni bí wọ́n flag wa ní o, bí kan ní àmọ́. ₦150,000 ní prepaid meter báyìí. Ọmọ wa sì ní Minister of Power láyé Fáṣọlá, à ń rí wọ́n ń pín káàkiri dáadáa. ₦150,000 ní prepaid meter báyìí. Gbogbo ìgbà lẹ́sìn máa pariwo ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o, ń dà ọ̀fẹ́ ni o. Mẹ́tẹ̀ẹ̀ta tèmi ti rà, èmi fowó ara mi rà ni. Ẹ sì ń pariwo ọ̀fẹ́ ni. A rí transformer, iná ọ̀gbádùn, generator là ń lò bá ti ń ṣe program. Tí wọ́n bá pa generator ní ìṣèlú náà wà, ẹ rí i pé náà wọ́n lọ lẹ̀ ní sí i. A rí transformer kan, ọmọ Ìbàdàn ní Minister of Power. A bá sì sọ̀rọ̀ wọ́n là ń bú wọn. So níbo lẹ̀yìn wà nígbà táwa ń forí gbèpè pé àníṣe kí aṣíwájú ó di ààrẹ? Níbo lẹ wà? Àbí wọ́n lólóṣèlú ni mí? Ẹ̀já nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọ̀tá alé ilẹ̀ ń jẹ́ kí ọ̀tá òde ó fìyà jẹ wá. Nígbà tẹ́ ẹ̀ náà ní ilẹ̀ Yorùbá, tífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ò sí lọ́kàn yín. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tààràtààrà, ẹ̀rù ọ̀bẹ nìkẹ́ni láti fìyà jẹ Yorùbá pa. Wọ́n ń tọ́jú ara wọn o, wọ́n ìfọ̀rọ̀ ara wọn ṣeré o. Ẹ kàn ń kó ọrọ̀ ọjọ́ ni. Ẹ wo iye tí dọ́là di, ẹ wo iye tí dọ́là di. Rádaràda tá a ti ń ṣe bọ̀ láti bí ẹgbẹ̀rún ọdún náà la tún ń bá bọ̀dì sí i. Táyé yóò rojú. Ẹ wo iye tí dọ́là di. Àwọn DHL wọ́n pè mí lánàá, customer care wọn, èmi mo sọ fún wọn pé oògùn ni èmi mo tó sọ lórí ètò lánàá, mo mẹjọ́ rò. Nígbà oṣù wọn, wọ́n wá pè mí, àwọn send email kan, màá ibẹ̀ màá link ẹni màá fi sanwó, ẹ wà send receipt padà sáwọn. Bẹ́ẹ̀ mọ̀ wọ́n pé ta ló ní lálùdé. Lọ́ọ̀yà ti gba yín wèé, ó ti lọ sọ́dọ̀ mínísítà, ó sì ti lọ sọ́dọ̀ controller general. Bí owó lórí gift bá ṣe san 440,000 láti ibẹ̀ tẹ́ tó wá gbé sí 477,000 ẹni gbogbo ayé ọba wa rí lórí fóònù kan péré tó jẹ́ gift tí wọ́n lè fi sápò wá. Ìyìn létí ìlera yè wá, ọ̀yá o, ẹgbà ẹ jẹ́ n fi sọwọ́ o, lábàásan 444,000 gift ni fóònù dẹ̀ ni tá a dẹ̀ ń lò fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ẹ kú fi járó tó gbọ́ ọ̀tẹ̀ fọ̀hún ṣe. Ẹ̀já fi bá a la fẹ́ lọ àwọn system, a fẹ́ lọ àwọn kámẹ́rà, kìíní ò lè gbé, nẹ́tíwọ̀kì Nàìjíríà ò lè gbé, yóò mọ slow wa down ni la tó fi ń dọ́gbọ́n lo fóònù.
Sure. Láti lè jẹ́ kí Ọ̀yọ́ mọ̀ pé òun ò bá wọn ṣeré, Emir Shita ó wá gbé Láńlókè baálé Ògòdò, ó gbé dìde. Ọmọ Yorùbá náà ni ó, àwọn ọmọ ọba Aláàfin náà wọ́n pọ̀ jù lógòdò. Ó gbé dìde láti lè máa kọlu àwọn ìlú abẹ́ Ọ̀yọ́ àti láti lè dúró ti Ọ̀yọ́ lọ́rùn. Ẹja máa fẹ̀mí dè o. In tó bí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n nígbẹ̀yìn ní ká sì wo ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́. Aláàfin mọ̀ yí pé Báṣọ̀run àti Asípa olórí ọ̀tá alé ni wọ́n. Àwọn náà Ìlọrin ti lò wọ́n bí wọ́n ṣe ń lo ẹ̀yin náà. Nígbà ayé Abíọ́lá wọ́n lo àwọn kan nílẹ̀ Yorùbá, àwọn àríjẹ ní mọ̀dàrú. Nígbà ayé Awólọ́wọ̀ wọ́n lo àwọn kan nílẹ̀ Yorùbá, àwọn àríjẹ mọ̀dàrú. Nígbà ayé Tinubu wọ́n lo àwọn kan nílẹ̀ Yorùbá, àwọn àríjẹ ní mọ̀dàrú. Tó ṣe pé àwọn tó sì lágbára nílẹ̀ Yorùbá wọ́n ń lò. À ń ka ìbò lọ́wọ́ ìkàbò tán, ṣèbẹ́ lẹ́yìn tó gbèwé jáde tó lóun ka lẹ́tà ẹlẹ́sìn mìíràn pé kí wọ́n dé sí ìbòdó ọ̀tọ̀ọ̀tọ̀ èyí àná ẹ̀gbin ọmọ Yorùbá nù, ọ̀tọ̀ọ̀tọ̀ èyí àná ẹ̀gbin nù. Asípa àti Basọ̀run tó jẹ́ olórí Ọ̀yọ́mèsì, olórí gbogbo ogun ilẹ̀ Yorùbá, pé tá a bá sígun o, ẹni tí ó ṣe kí ni o, tí ó légun fún wa, wọ́n ti di tìlọrin. Ta ló wá fẹ́ légun fáláàfin? Aláàfin wá rò lọ títí títí, bóun la ṣe fẹ́ bá lọrin jà báyìí? Basọ̀run mi tó yẹ kí n máa wò pàkọ́ rẹ̀ wájú rè ńlọ́fẹ́ máa wò pàkọ́ tèmi lẹ́yìn. Ọ̀dà o, èyí tá a ṣe ni wípé ẹja aránṣọ́ lọ sílẹ̀ Ìbàrùbá. Àrùn tí ń sogójì, àrùn tí ń sọgọ́fà ní í ṣe 300. Ẹja aránṣẹ́ lọ sílẹ̀ Ìbàrùbá. Nígbà tí wọ́n ránṣẹ́ délẹ̀ Ìbàrùbá lọ́dọ̀ ọba Ìlédùwẹ̀, òun gbọ́, ó dìde lójú ẹsẹ̀. Aláàfin ti wá sọ fún yín pé tọ́ ọba ti ń bọ̀ o, èèyàn méjì ìníkọ́ ọba mi rẹ́yìn, èèyàn méjì mo fẹ́ kọ́ ọba mi rẹ́yìn tó bá ti dé Ọ̀yọ́. Ẹ foríjì mí. Èèyàn méjì ní kó ọba mi rẹ́yìn láti gbé ogun ńlá wọ Ọ̀yọ́ kápítà, torí láyé ìjọ́un a máa ń ní odi tó máa ń yílùú ká, èèyàn fẹ́ǹsì ńlá tí wọ́n ṣe tí ó yílùú ká. Lẹ́yìn yẹn láwàá wa yàrá, ìyẹn ní kòtò ńlá tá a máa ń gbé yípo òlú. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ṣe wípé ọbẹ̀ Elédùwẹ̀ ní ń bọ̀, àyọ́ wà fún láti kó àwọn security wọlé, àwọn ẹ̀ṣọ́, àwọn ọmọ ogun díẹ̀ wọlé. Ṣùgbọ́n ọmọ ogun díẹ̀ tí wọ́n fẹ́ kó wọlé kò lè kápá Basọ̀run. Wọ́n wá lọ gba ọ̀nà bóde bòmíì tó ṣe pé wọ́n wá wà lẹ́nu bodè. Ẹnu bodè tí wọ́n wà, àwọn ọmọ ogun pọ̀ lẹ́yìn dáadáa, àwọn díẹ̀ ló wà níwájú. Basọ̀run àtàwọn Ọ̀yọ́mèsì wọ́n wá ń bẹ láàfin Aláàfin Ọ̀yọ́ ńjọ́ náà ní láàárọ̀, wọ́n ń ṣèpàdé ìlú lọ́wọ́ ni wọ́n gbọ́ pé ọba Elédùwẹ̀ ó ti dé. Gẹ́gẹ́ bí àṣà ọba ló dé. Basọ̀run ó kó gbogbo àwọn ìjòyè láti lọ wẹ́kọ̀mù ẹ̀. Aláàfin ni ò ní lọ, yọ wà bá láàfin láàfin. Wọ́n ó dúró ta lẹ́nu, kì í ṣe pé wọ́n lọ sẹ́nu olóró, ẹnu àbáwọlé géètì ìloro ààfin gangan wọ́n ó dúró sí láti wẹ́kọ̀mù ẹ̀, torí wípé ó ti wà nínú ààfin. Tí ó bá sí nínú ààfin, tààràtààrà ilé Basọ̀run ni ó lọ, Basọ̀run ni ó gbé. Ṣùgbọ́n torí pé wọ́n dàbí ọgbọ́n, Basọ̀run tó yẹ kó sọ, tó yẹ kí wọ́n bi léèrè wípé ṣé ká ṣílẹ̀kùn fún àbí ká má ṣílẹ̀kùn fún. Ìní Basọ̀run àtàṣípa Làwọn bá gbéra. Ẹ ti mọ irú eye service tẹ́yìn náà máa ṣe ẹ̀yìn alábòsí, ẹ bú yàn tán lẹ́yìn, ẹ máa sojú ayé. Ní wọ́n bá gbéra, wọ́n bá ta àmọ́ lọ́ọ̀kì o. Basọ̀run bá gbé ẹṣin, àṣepagbẹ́sìn, wọ́n bá lọ. Ọfà àti ìbọn wọ́n fi dá wọn padà. Ojú ẹsẹ̀ wọn pa àṣepa. Basọ̀run ráyè sá, àbẹ́yà jẹsára bàbá lọ́pọ̀. Ọwọ́ asá lọ bá Aláàfin Olúewu. Bàbá ẹgbà mí, Aláàfin ní èmi ń bàbá lẹ́nu rẹ̀ Àjàdí, eyín mi ṣe kí ni, eyín mi ká, ó dáa báhùn, ó bẹ́tà báhùn, mo ti di bàbá. Ṣebí wọn lọ̀gá mi bá sọ̀rọ̀ àbábá yìí sọ̀gá yìí. Aláàfin ẹgbà mi, bá sọ̀rọ̀ sọ̀wọ́ a máa bẹ̀rù ikú ni. Mélòó làwọn ìbàrùbá, ìwọ tó lè fojú èmi gbolẹ̀ lọ́ọ́ kojú wọn. Nígbà Basọ̀run rí pójú Aláàfin ò ṣeé rí, ó sá, ó rórí bọ́ látẹ̀yìn ààfin, wọ́n pọ̀n, ó sá lọ ilé rẹ̀. Aláàfin wa ránṣẹ́ sílé. Arrest yẹn, ìgbélé náà ní kọ́ wá o tí ń fi dé. Àwọn mọ̀lẹ́bí náà bá pé wọ́n pé birikoto, wọ́n pé birikoto, kí láàṣẹ o, tó bá mọ̀ fi lè sá, yóò mọ̀ bọ ọlá ilé wa jẹ́, Aláàfin ọmọ ìjẹ́ ilé wa, bẹ́ẹ̀ sì mú nǹkan wọn jáde nu Basọ̀run. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ni, kì í ṣe flagging, nẹ́tíwọ̀kì yẹn ni. Wọ́n bá pe bàbá wa Basọ̀run, àwọn mọ̀lẹ́bí rẹ̀ bá pè bàbá wa Basọ̀run, àfẹ́ rí yín, ẹ jókòó. Kí ni tí àwọn ẹbí rán yín lọ ṣe ní ààfin? Ẹ̀yin tẹ́ ẹ rán wa lọ ṣe ni, àwọn sì ti mú kùmọ̀ dání. Ẹ̀yin tẹ́ ẹ rán wa lọ ṣe ni pé bí ilẹ̀ Yorùbá ó ṣe ní lọ síwájú, bí ìlú ó ṣe tòrò, bí ìlú ó ṣe dàgbàsókè. Kí wàá ní náà dáradára tẹ́ ẹ lọ ṣe ní ààfin, tẹ́ ẹ lọ sọ fún bàbá? Wọ́n Gẹ̀ẹ́sì lé Ìlọrin, wọ́n gbé láwà ní Ìlọrin, wọ́n lo ohùn nílọrin, sẹ́yìn lára yín lọ ṣe? Bàbá ẹ̀dùbúlẹ̀ ń bẹ̀ ń ẹ̀yọ́ ọmọ ẹ̀yẹ́ mọ̀ ṣe bẹ́ẹ̀. Bàbá o, sẹ́ni pé gbogbo mọ̀lẹ́bí rèé o, kù mọ́ wọn fi lu nǹkan wọn pa. Ìwọ náà ṣọ́ra, mọ̀jẹ̀ gbẹ̀yìn ni ó rí báwọn. Mọ̀jẹ̀ òdìjọ́ tá a bá ń bi yín pé kí lára yín lọ ṣe lábújá. Mọ̀jẹ̀ òdìjọ́ tí ìlú bá ń bi yín pé kí lára yín lọ ṣe lábújá tẹ́ ẹ̀ ní lè rìn mọ́, pé ẹ máa gbá Àbújá o. Nígbà bá sì gbá Àbújá, títẹ̀ náà yín bá parí, tá a sí regional system ká zero ní kí Tinubu kọ́ máa fi ẹsẹ̀ rìn, kọ́ máa fi orí. Ẹ á máa farada nẹ́tíwọ̀kì wa ni. Báyìí ló ṣe rí. Báyìí ló ṣe rí tó ṣe rí pé Aláàfin Olúewu ń palẹ̀ ogun mọ́ láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni ilẹ̀ Yorùbá àwọn sì ń bẹ ibi táwọn ti ń gbalẹ̀ nínú ọrọ̀ ajé ìlú, wọ́n ti ń já gbà. Irú ẹ̀ ní ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Tẹ́ bá rí pé àwọn Fúlàní ń bẹ níbì kan, wọ́n ń wa góòdì, wọ́n ń ṣe gbogbo ẹ̀, àìmọye nǹkan àlùmọ́ọ́nì tó ṣe pé àwọn èèyàn wa náà ni wọ́n kàn kó àwọn Fúlàní ẹ̀yẹ ẹ̀dúró wájú kí wọ́n mọ̀ ká mọ̀ bá lè ríran rẹ́yìn. Ṣé ńgbà tá a bá lè dénú oko, tá a lè dénú igbó là ní mọ tí wọ́n ń wà, èyí tí ń ṣẹlẹ̀ lókè ọya ara ẹ̀ nu. Lásìkò tó yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pera wọn, dúkìá ayé ni wọ́n ń wá. Wọ́n wá dáadáa Aláàfin nìkan dípò pé káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà pera wọn lásìkò yìí, dúkìá ayé ni wọ́n ń wá. Wọ́n dáadáa Tinubu nìkan. Kí Tinubu tó débẹ̀, èló ni dọ́là? Over 100% ní dọ́là ti fi lé nísìn, a sì rójútùú sí i, àrójútùú. À ń tanra wa ní dọ́là léjọba àpapọ̀, gbogbo iléeṣẹ́ Nàìjíríà dọ́là wọn ń ná. Nígbà àwọn immigration bá mi sọ̀rọ̀, wọn exchange rate ló jẹ́ kówó yìí ó lé ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Ṣé dọ́là ni èmi lèmi ná Nàìjíríà ni? Gbogbo rádaràda wọn. Náírà tó ṣe pé níjọ́un béèyàn bá mú náírà wa lọ́wọ́, wọ́n mọ̀ pọ́n lé ni. Táwọn ará Saudi bá rí náírà lọ́wọ́ èèyàn wọ́n mọ̀ dùn ni. Náírà wa lọ́wọ́ àyà wèrè lọ́ya yẹ̀yẹ́ ni ò wá wúlò mọ́. 1,600 ní dọ́là kan. Ẹ̀yìn máa ń pariwo láti last year. Àbí ìfẹ́ fún tó nígbà tá à ń sọ pé kíní yóò di 1,000 sẹ́rí báyìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń lọ 2,000. Owó Benin Republic dájú owó Nàìjíríà lọ.
Owó Togo dáa ju owó Nàìjíríà lọ. Owó Ghana dáa ju owó Nàìjíríà lọ. Owó Ivory Coast ó dáa ju Nàìjíríà lọ. Côte d'Ivoire ó dáa ju Nàìjíríà lọ. Àwọn kọ́ńtì mẹ́rẹ̀ẹ̀rin ká bá pa gbogbo ọrọ̀ ajé wọn pọ̀, kò tó ti Lagos State nìkan. Ọrọ̀ ajé kọ́ńtì mẹ́rẹ̀ẹ̀rin kò tó ti Lagos State nìkan. Owó wọn sì dáa ju owó Nàìjíríà lọ. Àwọn wo náà ni? Àwọn ọmọ yín tẹ́ ẹ fi bẹ̀ ni. Àwọn ni wọ́n ń ba, wọ́n mọ̀ọ́mọ̀ ń ba náírà jẹ́ pẹ̀lú àtìlẹ́yìn àwọn èyìnbó. Àwọn náà tí wọ́n ń bàlú jẹ́. Ìmọ̀dù ni wọ́n, ìran ẹlẹ́dẹ̀ ni wọ́n tí wọ́n ń bàlú wọn jẹ́. Báyìí ni Basọ̀run àti Aṣípa ṣe kú, tí Aláàfin sì múra láti lọ sí ogun. Ìbàrùbá dìde lóòótọ́, wọ́n ran Aláàfin lọ́wọ́. Ogun ti wà lẹ́yìn odi ìlú Ọ̀yọ́, ogun ńlá. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ṣàdédé la gbọ́ ní àgọ́gun Ìlọrin tí àrá dún gbàù pẹ̀lú ìjì líle. Ó pa ọ̀pọ̀lọpọ̀, ó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe lágọ̀gùn Ìlọrin. Èyí mú wọn sá, wọ́n sá padà sí Ìlọrin láti lọ tún ara mú. Ara mú pé o ìtí ìràn sáwọn ibi tí iPhone 15 Pro Max mi wà láìpẹ́. Ẹ gbúrò gbọ́ ọlọ́ọ̀ṣẹ́ inú òjò làwọn ẹ kàgbọ́ ńlá o. Àwọn èèyàn ò lè ààrẹ wí mi ò ṣe bẹ́ẹ̀. Àlẹ́ mi ń sọsẹ́, fóònù mi ò lè sọnù, fóònù mi ò ṣe tó bá sì wọ́n kálukú ló lè fi jà. Ìtẹ́yìn lè fi jà ni pé ẹ dìlé fóònù tẹ́ni tó bá mi sẹ́ndì ẹ ti san owó láti bá mi fi sẹ́ndì ẹ̀. So ẹ wá ní wá san 440,000 ní tẹ́lẹ̀ gbé ìyá ló di 477,000 lánàá. Wọ́n tó ti láwọn ti já kinní kan kù 469,000 wọ́n tó pè fún mi lánàá. Ìrìn yìí ni kèétí kèé já yín jẹ. Nígbèlè ìṣẹ̀lẹ̀, Aláàfin Olúewu wá pé ọba Ìbàrùbá, yẹ ká ja ogun ńlá láti fi lè dáàbò bo ilẹ̀ Yorùbá, láti fi lé àwọn Ìlọrin. Nígbà ẹ̀mí àgbọ́ pé wàhálà lélẹ́yìí, ó bẹ̀rẹ̀ sí ní gbáradì pé tọ́ ọjà ò lè jẹ wá mọ́lẹ̀, àwa náà gbọ́dọ̀ dìde láti kojú ilẹ̀ Yorùbá, láti bá ilẹ̀ Yorùbá jà. Ṣùgbọ́n gbà tí wọ́n fẹ́ jà, àánú ṣe ní wípé Akẹyọ Àtìbà àti Ẹlẹ́bú àbúrò Ọ̀já tó bómi lọ lọ́jọ́sí, Ọ̀já ṣe ẹ̀fọ̀n fẹ́ná síná, tí Ìlọrin ni wọ́n tó ń ṣe. Ogun ńlá yìí dìde, Ìlọrin jáde tán wá, àtàwọn yóò gbogbo àwọn tó ń bẹ nínú ogun Ìlọrin, àwọn Yorùbá ìtọ́pọ̀lọpọ̀ wọn, àwọn tí wọ́n sọ̀tàn, àwọn mùjàhídínù, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jà lábẹ́ Ìlọrin lọ́dún náà lọ́hùn, ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ́bọ ni wọ́n, àwọn olóòṣà lọ́pọ̀ jù ńlọrin. Àwọn ń rí, wọ́n ti brainwash orí tiwọn, àwọn ń rí gẹ́gẹ́ bíi wípé àwọn ń dáàbò bo ìlú àwọn lọ́wọ́ Aláàfin, ìlú àwọn rèé, àtàwọn olùgbé Ìlọrin, àtàwọn tó sá lọ́wọ́ ìdájọ́ Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sá lọ sí Ìlọrin, gbogbo wọn wọ́n wá ogun yìí. Nínú àwọn ọlọ̀tẹ̀ iná ni Akẹyọ Àtìbà tí Aláàfin ti gbé ń bá gòlé lórí pé ibi tẹ́ ẹ bá ti rí ẹ mú wá pípa ni. Òun náà wà lọ́dọ̀ Aláàfin, lọ́dọ̀ Ìlọrin. Gbogbo wọn wọ́n jọ lo ogun, ogun ilé débi pé ọpẹ́lọpẹ́ ọbẹ̀ Elédùwẹ̀ Ìbàrùbá tọ́mẹ̀tẹ̀ ogun ọjà ńlọ bá jẹ wá, ṣùgbọ́n Ọlọ́run bá wa ṣe aṣẹ́gun. Wọ́n lé àwọn Ìlọrin lálẹ́ dojúbolẹ̀. Nínú oṣù kẹfà wọ́n ja ogun yìí ní nǹkan bí ọdún 1829 sí 1830.
Tódò ti kún dáadáa ní oṣù kẹfà lásìkò òjò ẹ̀wọ́. Ẹ̀wọ́ ẹ rí i pé tọdún yìí ó dìlé August láwà, ẹ̀wọ́ ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ lọ́gọ́st, yìí máa ń rí bẹ́ẹ̀ láàrin ọdún 11 sọdún 17, yìí máa ń yípo. Tó bá dọdún tí ń bọ̀ yọ padà sóṣù kẹfà. Ẹ rí i pé gbà míì ẹ̀wọ́ a máa wá lóṣù kẹfà, a máa wá lóṣù keje. Ọ̀nà bòmíì lèyàn torí ọyẹ́ ń gbà míì, ọyẹ́ a máa mú wo oṣù kẹta ń gbà míì o, oṣù kẹta ọyẹ́ a máa mú wo oṣù kẹta. Èyí tá a sábà rẹ̀ jù ni pé ọyẹ́ a máa mú wọ oṣù kejì. Ọyẹ́ sì ti máa bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá, èmi a máa parí nínú oṣù kínní, a máa mú wọ oṣù kejì, ọyẹ́ a máa mú wọ oṣù kẹta, olóṣù kẹrin ní èyí sábà. Nínú ìṣẹ́gun yìí ìní ẹlẹ́bù náà tún bá o lọ bá ogun lọ sí. Kìí ṣe gbógun lọ́pa, wọ́n ń lọ, wọ́n já lodò, odò fẹ́ gbé lọ, ó dì mọ́ ẹ̀ka agi. Lẹ́yìn kan lára wọn máa ti bà torí pé ẹ̀ẹ́n kínní rè ọ̀tá bá mi ìwẹ̀, ó gé ẹ̀ka agi mọ́, odò gbé lọ. Odò tó gbé ẹ̀gbọ́n rẹ̀ lọ náà ló gbóhùn náà lọ. Ẹ ṣọ́ra ńlẹ̀ Yorùbá. Odò ọ̀bá gbé Àtìbà lọ, ẹṣin rẹ̀ ga. Ọpẹ́lọpẹ́ ìmáàmù Ọ̀yọ́, òun mọ odò wẹ̀, ó tún gbé ẹṣin rẹ̀ lẹ̀, òun gbẹ́ṣin rẹ̀ síwájú apá ibi tómi ti ń bọ̀. Ìní ẹṣin méjì ni wọ́n wá dì mú fún un. Ṣùgbọ́n ìṣẹ́gun dídóòlà ẹ̀mí Àtìbà, ẹlòmíín fi ẹ̀mí rẹ̀ lẹ̀lẹ̀ iná ní Balógun Àtìbà lọ́yọ̀ọ́, ní Ọ̀yọ́ Àtìbà tòní. Ìgbà náà wọn ò tí ì sọ di Ọ̀yọ́ Àtìbà, ń bẹ ní àgọ́ Ọ̀já, àgọ́ ni. Òun ló dúró tó ń lé àwọn ogun Yorùbá àti ogun Bàrùbá padà, ogun Aláàfin tó ń lé wọn padà, òun náà sì kú tí Àtìbà fi ráyè fo òkè odò àtàwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn àtogun Ìlọrin àtogun Àtìbà àtàwọn tó ṣàtìlẹ́yìn wọn fún wọn lodò gbé lọ. Sẹ́ńdì ọkàn tí wàá ń balẹ̀ wà yìí ipe tá a bá fẹ́ bá Ìlọrin jà báyìí, a ti fi ààrá pa wọ́n lẹ́yìn odi ìlú ní ojú ogun face to face, a ti ṣẹ́gun wọn tá a fọjà ńlá jẹ wọ́n. Ẹ má gbàgbé o, ìjọba ẹ̀sìn ni wọ́n láwọn fi ń lélẹ̀ nílọrin o, ọ̀gá wọn ń bẹ ní Sokoto o, Sultan Bello. Nígbà tọ́rọ̀ rí báyìí, Aláàfin Olúewu àti ọba Elédùwẹ̀ wọn ò padà sọ́yọ́, wọ́n dúró. Ẹjá wá pè pàdé ká ṣẹ́gun àwọn Fúlàní, ká lé wọn kúrò nílẹ̀ Yorùbá, ká gba Ìlọrin padà. Emir wa gbọ́, Emir Síta wa gbọ́, pápápá ló mú lẹ́tà lọ kọ sí Sokoto. Ẹ gbà wá o, àwọn Yorùbá ti gbọ́n mọ́ wa lọ́wọ́ o, wọ́n sì ti wá ràn lọ́wọ́ ọba Elédùwẹ̀ o, agbára wọn ò ká wọn o, àwọn Ìbàrùbá ti ń ràn wọ́n lọ́wọ́ o. Ìbàrùbá tí wọ́n fẹ́ sọ Yorùbá àti Ìbàrùbá di ọ̀tá ara wọn lọ́dún inú o ní Kwara, wọ́n mọ̀ ìdínú tí wọ́n fi ń gbé wọn dìde, torí divide and rule làwọn Fúlàní ń lò. Ẹ lọ wo tí wọ́n sọ wọ́n dìlé Haúsá nígbà wọ́n délé Haúsá, wọ́n délé àwọn gòbírí gbogbo yúnfà, àwọn ọba ìyà tí wọ́n á ní wọ́n fi ń jẹ pọnmọpọnmọ ètè ìyá wọn làwọn Fúlàní fi wọ́n jẹ wọ́n dòní. Tẹ bá láwọn tó wá ń lagi tó wá ń ṣe gbogbo àwọn Haúsá lẹ́ẹ̀bà ń bẹ, ẹrí Fúlàní láàrin wọn rí. Wọ́n sọ Haúsá tó ń bára ni wọ́n wá kọ lẹ́tà sí Ìlọrin. Níbi náà ni a sì fẹ́ parí ìtàn yìí lónìí, torí ó ti pẹ́ tá a ti gbéwèé lẹ̀ ní stúdíò tá a fẹ́ sí tí nẹ́tíwọ̀kì ò fẹ́ sí. Àwọn ọmọ yẹn gbà bí mo ṣe tó ni.
Sókótó wá gbé àwọn emir dìde, emir 17, 17 emir. Ìpètò ogun tẹ́ fẹ́ lọ yìí o, ẹ gbọ́dọ̀ pa Ọ̀yọ́ rẹ́ kẹ́ ẹ sì gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin emir 17 tá a wá gbé dìde, tẹ́ bá ti lè ṣe àṣeyọrí, àwọn ọmọ yín ìní wọ́n máa jẹ́ emir láwọn ìlú kànrìn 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 kọ̀ọ̀kan. Èmi ni Ọ̀yọ́, Ṣakí, Ògbómọ̀ṣọ́, wọ́n tá a kọ gbogbo ẹ̀ sẹ́mọ̀ pé wọ́n ti ní spy wọn nílọrin tó ń ṣe àmì fún wọn, gbogbo ẹ̀ wọ́n ti mọ̀. Wọ́n pe àwọn èèyàn wa mọ́ra, wọ́n mọ̀ bá wọn sọ̀rọ̀, wọn ò ní mọ̀ pé wọ́n mú nǹkan lọ́pọlọ wọn ni. Wọ́n gbé wọn. Nígbà wá rí báyìí tí Aláàfin Olúewu gbọ́, tí ọba Elédùwẹ̀ gbọ́, kí ló kù tá a ṣe? Ẹja ránṣẹ́ pé gbogbo àwọn ọmọ wa ńlẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ tá a sì ránṣẹ́ pé wọ́n wá lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Wọ́n pe Ọ̀kẹ́rẹ́ Ṣakí, wọ́n lọ sí Ìgbòho, wọ́n lọ sí Ṣẹ̀pẹ̀tẹ̀rí, téèdé Ìjàyè, téèdọ́dọ̀ Ayọ̀ ní Abèmọ̀. Wọn ò lè wá Ìbàdàn, ò lè ráyè ńgbà náà, torí pé ńgbà náà ìjà olórí ẹgbẹ́ ilé Lákanlẹ̀ àti Olúyọ̀lé ń jà lọ́wọ́. Àwọn ò lè, kò sẹ́ tó fẹ́ fìlú lẹ̀fẹ́ nìkan kó wọn mi lọ. Wọ́n lọ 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 gbogbo Ìwó tó fi dé Ẹdẹ, gbogbo Èjìgbò déédé Ọ̀fà, àwọn èèyàn dìde pé ogun ńlá leléyìí, ìran Fúlàní ò gbọ́dọ̀ gbalẹ̀ wa, ìran Fúlàní ò gbọ́dọ̀ gbalẹ̀ wa. Wọ́n dìde. Nígbà tọ́rọ̀ rí báyìí, Emir Ṣítà wá gbé Jimba dìde kó lọ sí Ìsíẹ̀lẹ̀, láti ibẹ̀ kó lọ sí Ọ̀tẹ̀fọ̀n, kó lọ jẹ oko Ọ̀tẹ̀fọ̀n, torí wọ́n mọ̀ yí pé ibẹ̀ ìní àwọn Yorùbá fẹ́ fi ṣe base, pé tí ó bá ti sí nǹkan kan lórí oko àwọn ò lè jálù wọ́n. Nígbà ogun ń bọ̀ láti Àríwá, láti Sokoto, wọ́n kó oúnjẹ tó pọ̀ wá pé ẹ fọkàn balẹ̀, tẹ́lẹ̀ ti bà nǹkan oko wọn jẹ́, àwọn kúlíkúlí kó ń gbà gbogbo ẹ̀ wọ́n bá wọn kó wá pé wọ́n ń bọ̀ wá bá wa jà. Gbogbo àwọn èèyàn dìde. Àtìbà òun bẹ lágọ̀ọ́ ọ̀já, ṣe mọ̀ pé orí ti kó yọ. Elédùwẹ̀ wá pe Aláàfin Olúewu pé ẹgbẹ́ ẹ́ńbágò tí ń bẹ lórí Àtìbà kúò. Lóòótọ́ ọ̀dàlẹ̀ ni, ọmọ ọba ni, ó lérò lẹ́yìn apá ibi tó sì wà, àwọn akọni bẹ́ńbẹ́ pẹ̀lú ẹ̀, àwọn náà ti lọ dibẹ̀ mú, ẹ méjà jùúlẹ̀ ẹ. Lọ́ba ránṣẹ́ sí Àtìbà, wọ́n bá Àtìbà sọ̀rọ̀ pé wá, ewo rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ tó ń bá a ká yìí, ọmọ ọba ní ọ̀wọ́ náà lè da láàfin, bóyá wọ́n la láàfin ọkàn lẹ́yìn bàbá ẹ̀gán tá a mọ̀, ṣé o fẹ́ kí wọ́n sọ̀tàn búpa rẹ̀ èyí tó wùwọ̀ ọ̀dàlẹ̀ ti tó. Àtìbá jèbù rẹ̀ ọgbà ó dìde fún ìgbà àkọ́kọ́, Àtìbà ọ̀jà lẹ́yìn Fúlàní. Èyí tí wọ́n lọ náà kẹ́yìn, àwọn èèyàn jó yé wa, tọ́lọ́run fi kó yọ, wọ́n jó yé wa pé ẹ̀tù lásán ni Àtìbá ń yìn, kò yín ìbọn, pé ń ṣe àmì fún Aláàfin Olúewu. Àwọn àgbà kan gbà bẹ́ẹ̀ pé ó ń ṣe àmì ni Ìlọrin pé, ṣùgbọ́n jẹ́ oyé wọn pé òun ń bọ̀ o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ogun tẹ́ bá kó sọ́dọ̀ mi, ẹjọ́ ní yín ó pé ẹ̀tù lèmi náà yín ẹ̀tì ní ẹ máa yìn padà o, ẹ máa yìnbọn o, igun tẹ́ bá pè mí sí. Débi pé wọ́n láwọn Ìlọrin wọ́n tọpinpin, wọ́n rí i pé ìbọn Àtìbà ọ̀pá àyàn kọjọ́ tó jẹ wọ́n. Ṣùgbọ́n ibi tí àwọn àgbà ò ti gbà míì ni wípé àwọn àgbà míì ò ti gbà ní wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, kí ló dé tó ṣe pé wọ́n fi lé wọn lálẹ́ wọ̀dọ̀? Tó bá ṣe pé wọ́n ń samí fún wọn, wọ́n ní kọ́rọ̀ yóò lè ta ní. Ṣùgbọ́n ìta mọ̀ ní wípé nígbà tí Aláàfin Elédùwẹ̀ ránṣẹ́ sí i pé kọ́rántí pọ́mọ ọba ni o, ó jèbùrẹ́, ó jẹ́ pé Aláàfin Elédùwẹ̀ fún ìgbà àkọ́kọ́ kọjá lẹ́yìn Emir Ìlọrin. Ṣùgbọ́n àánú wá ṣe ni Kí láàánú tó ṣe ni? Mò ń bọ̀. Àánú tó ṣe ni ni wípé ibi tá a rò pa ti bọ́gbọ́n àbábá àgọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù ti lọ. Mo ti sọ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ tẹ̀lé ikú tó pa baálé Ògbómọ̀ṣọ́ náà bá mọ̀dí ti lọ́rìn. Àmọ́ bí ọ̀rẹ́ òun àti Ṣìyànbọ́lá Oníkòyí ọmọ Adégún tí Ìlọrin pa bàbá tiẹ̀ tóun ti dẹrú Ìlọrin. Ṣìyànbọ́lá pilẹ̀ jẹ́rú Ìlọrin tẹ́lẹ̀, àmọ́ bọ́rọ̀ ṣe jẹ́ lòun àti baálé Ògbómọ̀ṣọ́ ní wọ́n bá di ọ̀rẹ́, wọ́n bá di tìlọrin. Baálé Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ́ ń jagun ọba, bàbá yín Tóyèjẹ Àkànní Alébíoṣù ilé oníbodè ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ rọ̀ ẹ̀sìn, wọ́n fi róòn lójú ni wàhálà bá dé. Ó kọ́kọ́ jẹ́ ọgbẹ́ ọkàn ńlá fúnlẹ̀ Yorùbá lásìkò náà pé ìbámọ́ jẹ́wọ̀ torí mo mọ ẹ̀dẹ́ èlé Ògbómọ̀ṣọ́ ní ikẹ́ ní ogun Ìlọrin ń bọ̀. Nígbà tá Aláàfin gbọ́, gbogbo ogun ti jẹ́ pé láti Ṣakí tó fi lọ dé Ẹdẹ tó fi wá wá sí Ìjàyè, Ìbàdàn nìkan ni ò lè jẹ́ pé lọ́jọ́ náà lọ́hùn. Àwọn ń jà sí ọ̀rọ̀ political party sì ń ṣẹlẹ̀, wọ́n ń jà sí alága ẹgbẹ́ lọ́wọ́ nìbàdàn ní wọ́n á jẹ́ pé àwọn gbogbo tó jẹ́ pé gbogbo àwọn ọba wọ́n wá tọ́ látàdé Tadé wọn, wọ́n wá sí ogun. Táwọn ọba bá ń lọ sí ogun, wọ́n ní àmìjìgì ni wọ́n máa ń dé. Ogun ilé Elédùwẹ̀ ó mète ogun, ète ogun tí Elédùwẹ̀ mọ̀, ó pète ogun náà. Kí lète ogun náà tó pè ní wípé ìwọ Aláàfin jà lọ́tún, ẹ̀yin gbogbo ogun Yorùbá yòókù ẹ jà lósì, èmi Elédùwẹ̀ ń wà láàrin gbùngbùn, àmọ́ lọ́tún àti lósì ẹ fún mi lógun díẹ̀ díẹ̀ kún tí mo kó wá. Ibi tá a bá ti rí pé ó ti fẹ́ mọ́ rẹ̀ yìí, á máa fogun. Wọ́n dá ogun sọ́nà mẹ́ta, wọ́n sì ní rìsáàfù méjì ńlẹ̀, ó jẹ́ márùn. Ìlànà náà a lò pẹ́, iná ní Nigerian military ń lò, Ọ̀yọ́ ló ti originate. Torí Aláàfin ló yẹ kó wà láàrin, ṣùgbọ́n Aláàfin Elédùwẹ̀ mọ̀ yìí pé táláàfin bá wà láàrin, táwọn ọmọ alábọ̀dé bá ṣe bí wọ́n ṣe ń ṣe, yóò tó rọ́pá jẹ́ńbọ́ àní. Ìwọ wà lọ́tún, àwọn tó wá bìjà rẹ̀ káwọn wà lósì. Kò síbi táwọn alábọ̀dé fẹ́ ságbà, wọ́n gbọ̀ tó wọ́n gbòsì. Báyìí ni làwọn ẹ̀mí àyídé wọ́n ṣe ṣe ní kíkẹ́ ń gẹ̀ sí tinú wọn dùn, tẹ́ ń lu ìlú wọn bọ̀, tẹ́ ń jó. Ogun Sàǹdà wọn pè, ogun yìí le, ogun yìí le, ogun yìí le, ajá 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 já ajá ajá. Àmọ́ níkẹyìn ilẹ̀ Yorùbá aṣẹ́gun, ilẹ̀ Yorùbá aṣẹ́gun. Ìṣẹ́gun ńlá tá a sẹ́yìn, gbogbo àwọn ẹ̀mí àwọn èyí tí òkú kò délé pé lódidi. Báyìí la ṣe ṣẹ́gun ní ogun Ọ̀tẹ̀fọ̀n pẹ̀lú ìrànlọ́wọ́ ọba Elédùwẹ̀. Ṣùgbọ́n ọmọ rẹ̀ Yénibíni ó fẹ̀mí ẹ̀kín ọbọ̀gùn náà lọ. Aláàfin Olúewu ṣẹ́gun ogun ńlá tí wọ́n gbé dìde láti Sókótó láti wá kólẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọba dìde ńjọ́ náà lọ́hùn, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá dìde ńjọ́ náà lọ́hùn, lẹ́yìn Ògbómọ̀ṣọ́ àti Ìkòyí nìkan ni wọ́n tó tẹ̀lé Ìlọrin.
Àṣẹ́gun ńlá. Ìṣẹ́gun ńlá yìí ó bù áyà débi wípé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ìṣẹ́gun ńlá ni. Ṣùgbọ́n àti ìgbà lọ́rin aṣẹ́gun wọn lójú ogun ni. Ọ̀tọ̀ ni ká ṣẹ́gun, ọ̀tọ̀ ni ká gbàlú, ọ̀tọ̀ ni ká túlù, ọ̀tọ̀ ni ká kólù. Ìṣẹ́gun la ní. Ogun Ọ̀tẹ̀fọ̀n rèé o. Ogun Ọ̀tẹ̀fọ̀n rèé o. Mo rò páwa náà ó ti rí kan dìmú nínú ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n látapá kìíní dé apá 18. Kìí ṣe àlọ́. Ǹjẹ́ ọba Bàrùbá Elédùwẹ̀ tó ṣẹ́gun, ǹjọ́ tiẹ̀ padà délùú rẹ̀ láyọ̀ àtàláfíà? Aláàfin Olúewu tó ṣẹ́gun, ìjó náà padà délùú rẹ̀ láyọ̀ àtàláfíà? Olúyọ̀lé àti Lákanlẹ̀ táwọn ń jà síjà olórí ẹgbẹ́, kí ló ti ẹ̀gbẹ̀yìn wọn? Ìtògùn Ọ̀tẹ̀fọ̀n parí ni. Ọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá ò parí. Aburú tí ń bẹ lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ò parí àtàwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, kí ló ǹjẹ́ yìí pàpà wàá mọ̀ pé Aláàfin Olúewu ojú ogun ló kú sí, Ìlọrin ni wọ́n sin sí. Kí ló fà gbólóhùn? Bàbá àfàrò àfàrò, àwa nìkan là ń dá ogun jà o. Ó dàbí ìpá àwọn Yorùbá ti kọ ogun fún wa o, tí àwọn ọmọlẹ́yìn Olúyọ̀lé ń bá Olúyọ̀lé wí, tólúyọ̀lé wá ránṣẹ́ lọ bá Kúrúnmí ọ̀rẹ́ rẹ̀ ní Kúrúnmí bó láa ṣe rí Olúyọ̀lé ọpẹ́ dé ni àbá lọrin jà, àwọn bàbá wa là ń bá jà. Níjọ́ tí Olúyọ̀lé ọba ti kó lọrin, gbogbo ìtàn tá à ń sọ lónìí ọba kò bá yí padà. Àbọ̀dé ni ò jẹ́ o, àbọ̀dé ni ò jẹ́ o, ilẹ̀ Yorùbá ọba ti débi gíga, àbọ̀dé ni ò jẹ́ o. Àwọn alábọ̀dé ni. Ìtògùn Ọ̀tẹ̀fọ̀n ó parí, ṣùgbọ́n láìpẹ́ mò ń bọ̀ ìwọ̀n àyànnàná ikú Aláàfin Olúewu àti ọba Elédùwẹ̀ àti tó sọ Ìbàdàn di ìlú tó dì lónìí, tó ṣe pé ńgbà tí ògo Ọ̀yọ́ tẹ̀rì, ògo Ìbàdàn dìde. Kí ló fà tó ṣe pé Ìbàdàn ló wá bẹ̀rẹ̀ sí ní gbé ọlá ní gbé ọlá? Mo ti sọ fún wa ìyìn tó fa ìdásílẹ̀ Abẹ́òkúta, mo ti sọ fún wa ìyìn tó fa ìdásílẹ̀ Ìbàdàn, mo ti sọ fún wa ìyìn tó fa ìdásílẹ̀ Ìjàyè, mo ti sọ fún wa ìyìn tó fa ìdásílẹ̀ Abèèmọ̀ lọ́dọ̀ Ayọ̀. Kí ló fà á tí Ọ̀yọ́ lè fi tú? Ọ̀yọ́ àṣẹ̀ǹbáyé, Ọ̀yọ́ ẹ̀gbá láíláí, kí ló fà á tí Ọ̀yọ́ fi tú? Kí ló sọ Àtìbà olórí àwọn ọlọ̀tẹ̀ ọjọ́ sí, àmọ́ tó ronú pìwàdà yìí pé títí Yorùbá lòun ó ṣe, kí ló sọ di Aláàfin Àtìbà lágọ̀ọ́ Ọ̀já tí ń ṣe Ọ̀yọ́ tòní, tó fi jẹ́ pé àwọn ọmọ rẹ̀ nìkan ni wọ́n ń jà Aláàfin lónìí? Lẹ́yìn ìtàn, ìtàn sì tún máa ń kù lẹ́yìn ìtàn. Ìtógun Ọ̀tẹ̀fọ̀nù adúpẹ́. Fúlàní ọ̀wá dá lásàmọ́, Emir Sókótó ọ̀dà lásàmọ́ látìgbà náà yí pé àwọn ò tó fogun sọwọ́, ṣùgbọ́n ìní wọn wá múra báyìí. Bẹ́ẹ̀ bá lọ gbogbo onúgbò ilẹ̀ Yorùbá, Fúlàní pọ̀ ju kan. Wọ́n tún lọ́jà tí wọ́n ń ná ilẹ̀ Yorùbá, wọ́n láwọn ọjà tí wọ́n tẹ́ bá débẹ̀ wọ́n báyìí pé kí láadé nínú igbó wa láwọn oríko wa, Fúlàní bẹ́ẹ̀ ète wọn ni pé ká sùn ká lajú lẹ̀, àmọ́ tá a bá sùn tá a dijú méjèèjì, Ọlọ́run má jẹ́ kó òjijì ó pa wá. Ogun Ọ̀tẹ̀fọ̀n ní gbogbo ẹ́míà mẹ́rin 17 tí ń rán wá láti Sókótó, Yorùbá ṣẹ́gun wọn. Àáfàá mi Sheikh Imran Eleha tí wọ́n sọ ń jọ sí Yorùbá ọ̀já ogun ńlá rí. Ẹ lọ béèrè tó ogun Ọ̀tẹ̀fọ̀n, ogun ńlá níjọ́ táwọn dáàdì yín láti Sókótó gbógun wá, kò sí ní tó délé pé nínú wọn, ìpakúpa la pa wọn.
Ìyìn tó ń fìyà jẹlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ kì í ṣe pé mélòó ní Ìlọrin dòní náà, mélòó ní Ìlọrin lónìí náà. Mo sọ fún yín, Balógun Ajíkòbí àti Balógun Alánàmú, àwọn ni wọ́n ń jẹ́ emir. Àwọn méjèèjì wọ́n ń bẹ lẹ́yìn emir. Olóyè àgbà mẹ́rin ló jẹ́ ti Yorùbá, méjì jẹ́, ẹyọkan jẹ́ ti Fúlàní, ẹyọkan jẹ́ ti Haúsá. Ṣùgbọ́n àwọn nínú méjì ti Yorùbá, Ajíkòbí àtàlánàmú, àwọn tí ń bẹ lẹ́yìn emir nu. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ńgbà náà lẹ́ Yorùbá. Ẹ lọ wo population Ìlọrin, Yorùbá náà lọ́pọ̀ títí di ọdún 1900. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pọ̀ nílọrin ju mùsùlùmí lọ. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo ogun tí Ìlọrin jà, population àwọn Yorùbá tí ń bẹ, àwọn ọmọ ogun Ìlọrin, àwọn tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni. Ọdún wo wọn ọ̀sẹ̀sẹ̀ gbé eégún mọ́ lọ́lọ́jẹ́ ọlọ́jẹ́ kan náà? Ọdún wo wọn ò gbé eégún mọ́ ń bẹ̀? Àwọn ọmọ Àfọ̀njá wọ́n ṣe òòṣà Yemọja wọn di 60s. Láwọn ọmọ Àfọ̀njá, Yemọja, wọ́n ṣe òòṣà wọn tẹ́ni dọ̀lọ́ ọ̀sẹ̀. Àwọn tó sì ń ṣẹbọ ń ṣẹbọ ń lọrin. Mùsùlùmí ń jẹ́ population tó pọ̀ ní. Ẹ wá ní ìjà ẹ̀sìn, àwọn mùjàhídíìnì, mùjàhídíìnì wo? Nígbà tá a sì ń ja ogun náà táwa Yorùbá ń bá wọn jà, tó lè jẹ́ Àkànní Alébíoṣù Ààrẹ Ọ̀nà Kakanfò is a Muslim tó sì ń kojú Ìlọrin. Kò sọgbọ́n bọ́mọ yóò ń jà, ọmọ ìpọ́ta Ọlọ́run lòún bá jà, àwọn tí wọ́n ń pààrọ̀ oníran tí ń gbalẹ̀ onílẹ̀ lòún bá jà. Làwa fi ń sọ fún yín, ẹ̀ṣẹ̀ sì kọ́ ni kéèyàn dáàbò bo ìran rẹ̀. Pàápàá ń bá rí ń tó ṣẹlẹ̀ sí wọn lé Haúsá, táwọn Haúsá di ẹrú. Bẹ́ẹ̀ wọ́n ṣe kọ́kọ́ ṣe nílọrin, wọ́n sọ àwọn Yorùbá digbá àwíyọ́ kí wọ́n tó dìde. Ìní wọ́n fi lé emir kúò nílọrin. Àbẹ́lẹ̀ ti gbàgbé ọlá Álímì tán nílọrin, ìyá Álímì tán nílọrin, orin tí gbogbo àwọn èèyàn dá nílọrin tí wọ́n fi lé emir lọ sí Gàmbàrí ní Ògbómọ̀ṣọ́, tí wọ́n tulẹ̀ fún bẹ́ẹ̀ kó ṣe àtìpó tó fi dúró ń Gàmbàrí ń bẹ̀ pé jókòó bí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, emir etí ẹ̀ mélòó? Méjì. Kí ló fi ń gbọ́ ọ̀rọ̀ sóòtún máa ṣe gàlégàlé ìní ṣe gàlégàlé mọ́ kí wọ́n tó wá dá padà. Àbẹ́lẹ̀ mọ̀ ẹlẹ́ mọ̀ pé wọ́n lé emir. Níjọ́ mo kọ́ sọ̀rọ̀, àwọn kan ní kí ni mo lé mi ni mo ní ń sọ̀rọ̀ ìní rẹ́rìí. Mo ní ẹ lọ kóòtù yìí pé mo sọ pé wọ́n lẹ́mí à ń lọ rí pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe èmi kanu èyí tó sọ kejì, ẹ̀ẹ̀mejì wọ́n gbógun dìde. Èyí tí Balógun Ajíkòbí gan fúnra ẹ̀ tó légun pé wá ayégan rẹ nílẹ̀ bàbá mi, ìwọ àjèjì. Ṣùgbọ́n wọ́n ti da gbogbo ẹ̀rú lónìí, torí pé kó tó di wípé wọ́n gbé ọlá ń fún un, wọ́n gbà gẹ́gẹ́ bí olóyè ẹ̀sìn ni. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tí bàbá mi Olúwo náà ń sọ ẹyin emir làwọn apàdà sí gbó ọlọ́mọ níjọba yà bẹ́ẹ̀ mọ̀túnmọ̀ emir ni nínú Nigeria constitution, kò yàtọ̀ sí baálẹ̀, bíi baálẹ̀ lásán. Nínú Sultan wọ́n mú ní north, wọ́n mú Shehu Borno, wọ́n mú ní north, wọ́n dẹ̀ mú dọ́dọ̀ àwọn Tápà, wọ́n mú nílẹ̀ Yorùbá, wọ́n mú bàbá mi Ọ̀nìrìsà, wọ́n sì mú Aláàfin Ọ̀yọ́ láwọn tí wọ́n mọ̀ léwájú. Wọ́n tún wá láwọn míì tí wọ́n mú nílẹ̀ Yorùbá tí wọ́n ń lọ bíi márùn-ún. Olúbàdàn bẹ́ẹ̀nu wọn. Ṣùgbọ́n tí wọ́n bá wà ń bẹ̀ nípàdé ìlú, Aláàfin àti Ọ̀ọ̀ni ni wọ́n wà níwájú. Àwọn ọba tí wọ́n gbọ́dọ̀ mọ rí lẹ́yìn wọn, wọ́n mú Olúbàdàn, wọ́n má àwọn ọba ẹlọ́mọ bèrè fáwọn ọba míì wo àmì mọ̀ pé Olúbàdàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọba méjì tó jẹ́ first class ọba, kò sólúwò ń bẹ́ o. Bí wọ́n pera wọn lẹ́mìà bí wọ́n pera wọn lẹ́mìà, ẹ wá bá ń béèrè pé ṣé emir Ìlọrin bẹ́ẹ̀, emir Kánò ń bẹ́ẹ̀, àbẹ́mìà Katsina ń bẹ́ẹ̀? Torí pé ipò ọba jupò emir lọ, ó sì jupò sultan lọ. Nígbà mufti tàwọn ń sọ̀rọ̀, Sultan Sokoto àṣẹ rẹ̀ òdélẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ló mọ.
Sultan, torí pé ilẹ̀ Yorùbá ò fìgbà kan sí lábẹ́ Sokoto, Islam ilẹ̀ Yorùbá ò sí lábẹ́ Sokoto. Ọ̀dà ṣé àṣẹ Sultan Sokoto sódé Benin Republic, sódé Togo, ṣòbó ni ó ṣe wá délẹ̀ Yorùbá, sódélẹ̀ Ìgbò? Ìlà wa fi ní rọ́bítà gbogbo ìpínlẹ̀ wa, Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Ẹdó àti Delta, àwa la ní rọ́bítà. Wọ́n ń gbé àmírù wọn láti ibìkan lọ síbìkan, láti ibìkan lọ síbìkan. Ọ̀dọ̀ bàbá wa Ìmáàmù Àgbà Adó Èkìtì, òun lọ lórí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá lónìí. Ó ní Amirul Muminin, ó ní ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá, òun lọ lórí gbogbo rọ́bìtà ilẹ̀ Yorùbá. Èyí tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá bá ń fẹ́, òun ni á béèrè lọ́wọ́ rẹ̀. Èèyàn bá àforídólẹ̀ nígbà tí ní ẹran tí ní ọ̀sẹ̀ tó tọ́lọ náà kọ́ ni tí Mufti tàwọn ìwò ń sọ̀rọ̀, àwọn rọ́bìtà tí wọn ò recognize, mo ní ẹ máa wo lódo, wọn ò recognize wọn bí igbó, ṣé nítorí pé wọn ò ti register nígbà táwọn ọ̀wá ayé ẹ mọdún tó gbà náà ní ẹ lọ register tán Yorùbá. Mo ní kí ni register mi ṣe register tí n bá register ní fi máa sọ ìtàn ní kọ́mọ́dà bí àfojúdi láìsẹ̀ wàá lọ register. Àwọn ń ṣe tiwọn fọ́lọ́run, wọn ò bùkátà kankan lọ́dọ̀ ìjọba ju pé sí ẹ̀sìn ládàá wọn, Ọlọ́run ló rán wọn. Àmọ́ ìwà rẹ́gísítà wọn, ìdí Ìbàdàn, gbogbo gómìnà tá a bá ń yàn tó bá ń jẹ́ mùsùlùmí àbí igbákejì rẹ̀ ni, ìdí Ìbàdàn náà ni ó ti kírun. Gbogbo rọ́bìtà local government, Ìdó lèmi wà, alága ìjọba ìbílẹ̀ Ìdó ni o, kábíyèsí onídòó ni o, ìdí Ìdó local government ìní wọn ó ti kírun. Gbogbo ìdí tó fẹ́ pé wọ́n ń bẹ lábẹ́ rọ́bìtà ilà àwọn tó ń ṣèjọba ti ń kírun, wọn ò lọ sí tẹ̀yìntẹ́lẹ̀ rẹ́gísítà, torí pé ayé ní ń wẹ̀yìn, ọ̀run ní ń wọ àwọn bàbá yìí, ìpìlẹ̀ táwọn sì fi gbé kalẹ̀ nu. Tí wọ́n bá wá fẹ́ sọ̀rọ̀ ìlú àbí nǹkan kan bá dojúrú, àwọn bàbá ẹ̀ làwọn ìjọba ọ̀ránṣẹ́ pé, torí pé wọ́n mọ̀ páwọn wọn wà lójú ọ̀nà, kìí ṣẹ̀yìn tẹ̀ ń dà lúrú, kìí ṣẹ̀yìn tẹ̀ ń dà lúrú. Àìrẹ́gísítà wọn báwa ṣe bá látàrí Allahu Akbar, Allahu Akbar, báwọn ìjọba ṣe ń tẹ̀lé wọn nu. Ìdí wọn náà wà ní tẹlifíṣàn ìjọba ó gbé, ìní rédíò ìjọba ó gbé, bàbá onírẹ́gísítà, bàbá tí rẹ́jì ó dàbí ọ̀rẹ́ mi àbí Làbíbù Lágbàjì tọ́lọ lọ́dọ̀lù tó wá tí ìjọ lójú ìgbà tó gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́ náà, ẹ̀yin náà lè débẹ̀. Èyí ó jẹ́ bí àlẹ́àsárì tó fi ń tọrọ fún wọn, àbí Mẹ̀dínà tó fi ń tọrọ fún wọn, torí pé ayé ní wù yín jọ̀run lọ. Ó jẹ́ bí àlìjẹ́ náà. London tẹ́ fi ń bẹ̀mí tí mo ní mi wá, Amẹ́ríkà wọ́n fi bẹ̀mí wá, Canada wọ́n fi bẹ̀mí mo ní wá, mo ní kí mo fẹ́ wá ṣe. Ìgbà tí ọ̀dà tí àwọn àáfàá ńlá ńlá ń bẹ ńlẹ̀ Yorùbá, kódà wọn ò tún lọ ọlọ́ọ̀kadà pé wọ́n lọ ṣe ájì, wọ́n sẹ̀ nípa nílẹ̀ Yorùbá. Ọ̀dà kí ṣé tí n bá lọ Amẹ́ríkà ní ìṣèyọ́ rẹ́kọ̀dù tí ó wà náà ni pé mi náà dá Amẹ́ríkà rí. Ìbẹ́yìn tẹ́ wà l'Amẹ́ríkà náà lẹ́ ń wò mí, ẹ̀yin lájọ́ ń sọ̀rọ̀ ẹ̀yìn, ẹ̀yin lẹ́ ń ṣàtìlẹ́yìn fúnlẹ̀ Yorùbá yìí, ẹ̀yin lẹ́ ń ro pé bóun lẹ̀ Yorùbá ó ṣe ní lọ síwájú. So kí wọ́n máa ṣèyẹn ràn. Ìdí ìrọ́pọ̀lọpọ̀ ẹlòmíì náà àdàgbà jẹ́ kíra ìfún ẹlòmíì náà náà lọ ìlú òyìnbó wá ń ṣe kankan gbẹ̀gà, gbogbo nǹkan ní máa ń jaró oko lójú. Ìbẹ̀rù Ọlọ́run, taari ìbẹ̀rù Ọlọ́run sọ́kàn rẹ̀. Ẹni tẹ́ gbé pọ̀n kọjá odò tó lòun fi ẹsẹ̀ sẹ́dẹ́pẹ́já, ẹni tó gbé tọ̀hún pọ̀n kí ni kóhun ọpa. Àwọn tó ń gbé bẹ́ẹ̀ ńkọ́, àwọn tí wọ́n bí síbẹ̀ ńkọ́, àwọn tó nílùú ńkọ́. Ẹja wa náà tún lè ṣe ni ilẹ̀ ìfilẹ̀ rí wọn ó ṣe wáàsí fúnjọba. Ẹ sì dé náà, ẹ dé náà láti Amẹ́ríkà, làbí ìbúdé láti London tó lọ, kò ṣe wáàsí péjọba ní tá a rí nìkan wá máa lọ káàkiri, ní tá a rí rèé o, ní tá a rí nìyí o, owó ni gbogbo wa ń wá. Àfìgbà tó dé ẹgbẹ́ òkùnkùn méjì kí wọ́n bára wọn ṣe lẹ́nu àáfàá, ó mà ṣe o, kò déédéé rí bẹ́ẹ̀. Wàlí asri tọ́lọ̀ ń wí ijó wàhálà rò pé ń ṣe. Tí wọ́n bá kó gba àwọn àáfàá tó ń ṣe wáàsí ẹnu mi gbà, gbogbo àwọn àáfàá tó ń ṣe wáàsí lórí social media, 97% wọn ayé ni wọ́n wá, just 3% ló ń ṣe nítorí Ọlọ́run pé ọ̀dà ṣé social media jẹ́ ìjẹ́ káwa náà ó lù ká fi tan náà Islam.
97% ní wọn ayé ni wọ́n ń wá. Nígbà àfáà ti ń gbé béèlì owó tó ń ná lójú agbo, bí ìgbà téèyàn náwó fún pàṣọ tí gbogbo wa sì ń rí sí ẹ̀kọ́ Ìsìláàmù nù. Ìtógun Ọ̀tẹ̀fọ̀n lásọ yìí o. Lájí Àbáàsì ò sọ ìtàn lásán, ààrẹ òpìtàn sọ̀rọ̀ tàn lásán, oníbodè ilẹ̀ Yorùbá ọ̀kan lanu lásán, bí kò ṣe pé ká wo àná, ká sì jọ jókòó, ká ṣe àpérò òní, ká mọ ibi tá à ń lọ lọ́la. Torí wípé àwa fẹ́ kógo ilẹ̀ Yorùbá padà. Tí èyí bá ṣe àṣẹ̀dá tó gbé Lájí Àbáàsì dìde, wọ́n ti ba ìtàn jẹ́. Oríṣiríṣi àlọ́, oríṣiríṣi ẹ̀rí pé ó ti ń rọ̀ lára wọn, ó ti ń rọ̀ lára wọn. Ẹnìkan bí 1,000 òbùrìbùrì dáná ẹ̀tàn sí jù, dáná ẹ̀tàn sí gbó. Àwọn Fúlàní Ìlọrin wọ́n wà kó sínú àwọn èèyàn wa, wọ́n wà máa pè tàkìtàn. Ṣe gbọ́ káwọn àfáà wọ́n sọ tàkìtàn kan mọ́? Ẹ mo sọ ẹ tó tó bẹ́ẹ̀ jáde. Mo sì sọ béèyàn bá bú bàbá mi Ṣàngó, yín bú bàbá ńlá rẹ, kódà yín fọn ẹ̀mí àdánwò. Béèyàn bú ìyá ńlá mi Ọya, yóò gbọ́ ọ̀rọ̀, torí pé àwọn ẹ̀jẹ̀ tiwa, àwọn tó ṣe àwálẹ̀ nu. Islam kọ́ wa lẹ́kọ̀ọ́. Nígbà rẹ èèyàn ní jáde tí bẹ́ẹ̀ sì ní gbé ọba ṣépè tí ń sọ̀rọ̀ bí ẹni tó ti mú gbóyó lórí múmbàrí, sì ń pèrè láàfà. Ṣé tọ́lọ́ sọ náà Al-Kùránì nínú pé kẹ́ ẹ pèpè pẹ̀lú ikímọ̀, pẹ̀lú làákàyè. Wèrè inú yín, wèrè inú yín, amukú mẹ́kọ̀ọ́ inú yín, ẹ má fi wá àṣíràn. Nítorí ẹ bá pé tẹ́ ẹ ti yọ ọpọlọ rẹ̀ wò, tọpọlọ rẹ̀ ọ̀dàrú rí, tí ò mú gbórí, tí ò mọtí rí, tí ìwà ṣe ń gbà tọwọ́ ọlọ́pàá bá wà bẹ́ẹ̀ mọ́ bínú ọtí mo mu, àáfà ẹ̀ṣẹ̀ lè mọtí, ẹ wá fi ń rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Jájọ́ ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Bákan náà, a má gbàgbé, a bẹ̀rẹ̀ tá bá ti sinmi, a ṣe àgbéyẹ̀wò ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n tí gbogbo owó sì lè pèsè orí ètò. Tá bá lè ṣe lọ́la á ṣe, tá bá lè ṣe lọ́la á ṣe ní òpin ọ̀sẹ̀. Lẹ́yìn ìgbà náà, ó ti yẹ ká tiẹ̀ wá bẹ̀rẹ̀ kùrùkẹ́kẹ́ ìtàn Ogun Kírìjì, Ogun Kírìjì, Ogun Kírìjì, gíngíngíngíngí, Ogun Kírìjì. Ìtàn ńlá logun Kírìjì. Yóò fẹ́ gbà wá tó ọdún kan, yóò fẹ́ gbà wá tó ọdún kan. Ṣé ìgbàgbé pé lọ́dún tó lọ, ìyá wa kan ti fún wa ní mílíọ̀nù 1 náírà láti fi ṣe àtìlẹ́yìn fún ìtàn ogun Kírìjì. Ìtàn ogun Kírìjì á tó lọ káàkiri o, á gbà òṣìṣẹ́ aláàbò. Èmi Fúlàní a gbọ́dọ̀ gbé mi, torí pé Fúlàní ní gbé yẹn lẹ́ Yorùbá o, kọ́lọ̀ wọ́n sànù. Á gbòṣìṣẹ́ aláàbò, wọn a gbọ́dọ̀ gbé mi. Ìwé bá rólúwa rẹ̀ lórí kílé ẹ̀rọ ayélujára, ó rè é o, bílíọ̀nù 1 náírà làwọn gbà káwọn tó gbé lẹ̀ o. Ìjọ lè bàbá bẹ̀ pé mo lówó lórí tó bẹ́ẹ̀ níjọba ọ̀tọ́jú mi nílẹ̀ Yorùbá ọ̀tọ́jú mi. Ọlọ́run ní jẹ́ orí bẹ́ẹ̀. Á sọ̀tọ̀ ogun Kírìjì, á ṣe àgbéyẹ̀wò ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. Àwa tá a bá fẹ́ ṣe àtìlẹ́yìn, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. GTB Bank náà là ń lò, Laji Abbas ló ń bẹ lórí ẹ̀, lórí 0725943605. Lẹ́yìn ìgbà tá a bá ṣe àtúpalẹ̀ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n tán, á gba ìpè, á wà bẹ̀rẹ̀ sí ní àjẹ́ àmọ́gbà tá a sọ ìtàn ogun Kírìjì. Ẹ ṣé gan ni. Pẹ̀lú ògo Ọlọ́run, a ti ra ilẹ̀ láti kọ́ ìtàn Yorùbá House. A ti ra ilẹ̀ níbi tá a ti máa kó àwọn ìwé ìtàn pamọ́ sí àti àṣà tá a sì máa káwọn ọmọ ní ìtàn. A ti ra ilẹ̀ ọ̀hún pẹ̀lú ògo Ọlọ́run. Ibìkan tó ń bẹ lẹ́yìn rẹ̀ tí wọ́n fẹ́ tà fún wa máa pé kọ́ba tó lè tóbi, torí plọ́ọ̀tì kan lára wọn tó fẹ́ bá wa sọ di méjì. Èyí la sì jọ ń dúnàdúrà lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. A dúpẹ́ o, àwa tá à ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, owó ò ní tán wọ wa o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa ṣe ààrẹ, àkàndò ní mú ká wa. Ẹ̀yin ìtànà tá a jọ bẹ̀rẹ̀ níbi ọdún 14 tẹ́ ẹ ti dókè, ẹ rántí pé a jọ bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ni. Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ rántí pé ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa títí tá yóò fi parẹ́. Àpadà sí bò ní bẹ́nì kọ̀ọ̀kan wa o. Ilẹ̀ Yorùbá ò ní dojúrú títí ìgbà tá a tún pàdé. Oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni o, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, Olóyè Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ní sọ fún wa pé ejò kò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún Ẹ lóye yìí èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ ń lọ, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ, olùkọ́ àgbà.